Ọmọ mi, ṣàlàáfíà mo bá yín.
Bẹ́ẹ̀ni bàbá.
Yóò dáa fún yín tí ó pọ̀.
Àṣẹ wà.
Elédùà yóò máa wà pẹ̀lú yín o.
Àṣẹ wà.
Gẹ́gẹ́ bí ìtàn tí mò ń bá bọ̀, ẹ̀yin aráalé, lọ́sẹ̀ tó kọjá mo sọ fún yín wípé Ẹwà mú Àdìsá lọlé láti lọ fi Àdìsá hàn wípé Àdìsá lòun fẹ́ kó jẹ́ ọkọ òun. Ó sì mú délé, wọ́n bára sọ̀rọ̀ pẹ̀lú àwọn òbí rẹ̀. Nígbà náà làwọn òbí rẹ̀ wá sọ fún un wípé kò lè mọ́mọ́ àwọn lọ bẹ́ẹ̀, nípa àwọn ó gba nǹkan gbàǹgbà, nǹkan rọ̀bọ̀tọ̀, nǹkan ńlá lọ́wọ́ rẹ̀ kó tó lè mú Ẹwà lọ. Ibi tá a bá dé lọ́sẹ̀ tó kọjá nù, ẹ̀yin ọmọ mi.
Ó bàbá.
Lónìí á tẹ̀síwájú. Àlàní yójú kọ Àdìsá. Ó wo Àdìsá, ó ní pé Àdìsá ọmọọba ńlẹ́ pẹ̀lẹ́, mo rí i pé o fẹ́ràn láti fẹ́ ọmọ mi Ẹwà. Bẹ́ẹ̀ ni bàbá, inú mi dùn, mo fẹ́ láti fẹ́ láya. Gẹ́gẹ́ bí nǹkan tí bí ọmọ mi sì ṣe sọ wípé òun fẹ́ ṣègbéyàwó lónìí lónìí lónìí. Kò sọ́gbọ́n, yóò ṣeé ṣe náà, ṣùgbọ́n lórí ohun tí ń gbà lọ́wọ́ rẹ gẹ́gẹ́ bí bàbá ọmọ ó pọ̀. Tó bá di lè mú àwọn tí mo sọ yìí tí ó sọ yìí wá, kò sí láburú, ìwọ náà ló mọ̀ fẹ́. Àdìsá rẹ́rìn. Bàbá o, kẹpẹ́ o, ohun tẹ́ bá sọ náà ni bàbá, kò sí ìyọnu, ẹ ṣáà di sọ ọ́, agbára mi gbé. Ń lọ lé, ń lọ bá bàbá mi kábíyèsí aláyélúwà, wọ́n fún mi ní gbogbo ohun tí ó nílò láti fi ṣègbéyàwó yìí. Ní lóòótọ́ ló wí? Bẹ́ẹ̀ ni bàbá. Àlàní mí kanlẹ̀, ó dáa, kò burú, wá gbọ́ o. Ó ra àgbò funfun tó sì ní kéléyìn dáadáa, 15 ló kó wá. Ẹmu nínú akèrègbè bíi 200 ló sì mú wá. Òbúkọ èyí tí wọ́n ní irùngbọ̀n tí wọ́n sì gbó tóòrùn wọn máa ń gbalẹ̀ kan, ó mú bíi 20 náà wá. Ó gbéṣu náà wá, ó sì fi sínú apẹ̀rẹ̀ bíi 200. Ẹ jẹ́ mọ̀ pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn, bí Àlàní ṣe ń sọ̀rọ̀, ó yẹ kí inú di bí Àdìsá tàbí kó ti fajúro, ṣùgbọ́n kàyéfì ló jẹ́ wípé bí Àlàní ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni Àdìsá ń rẹ́rìn. Àlàní tún tẹ̀síwájú, ó sì wá gbé obì nínú àpò náà. Obì àpò 2 ló gbé wá. Lẹ́yìn ìyẹn ó fún ìyá rẹ̀ ní owó tó tówó. Èmi náà bàbá rẹ̀, ó sì fún náà ní, ó fún èmi náà ní owó tó tó. Lọ́jọ́ ìgbéyàwó náà, torí pé a fẹ́ kó lárinrin, kò burú. Àdìsá lọ mú nǹkan tó fi dáná wá. Bí iṣẹ́ bá di yá kì í tún pẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni bàbá, ọ̀rọ̀ lẹ́sọ̀hún, ẹ gbà mí láàyè, ẹ fún mi ní ìṣẹ́jú bíi mélòó kan, ń padà dé. Àdìsá bá dìde fún. Ẹ má gbàgbé wípé lọ́sẹ̀ tó kọjá Àwọn ẹ̀ṣọ́ méjì wọ́n tẹ̀lé Àdìsá lẹ́yìn. Àwọn ẹ̀ṣọ́ méjèèjì yẹn wọ́n sì bá Àdìsá wọlé, àwọn dúró síta. Làdìsá bá jáde. Jíjáde tó jáde, àwọn ẹ̀ṣọ́ méjèèjì tẹ̀lé lẹ́yìn. Lọ́n bá ń lọ, lọ́n ń lọ. Wọ́n kúrò ní ìlú níbi tójú di lè rí wọn, wọ́n wọnú igbó lọ. Nígbà tí Àdìsá wọnú igbó tó rí wípé kò sẹ́nì kankan tó ń wo àwọn lọ́tùn lósì níwájú lẹ́yìn, ó kọwọ́ bọnú àpò ṣòkòtò rẹ̀. Ó mú ohun kan jáde bíi lúbúlúbú, ó pọfọ̀ sí i, ó jẹnu wúyẹ́wúyẹ́, ó fún un síwájú, ó fún un sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ó fún un sẹ́gbẹ̀ẹ́ òsì. Ló bá jẹsẹ̀ mọ́lẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Pà pà pẹ̀lú àtẹ́wọ́ mẹ́ta. Bó ṣe jẹsẹ̀ mọ́lẹ̀ pẹ̀lú àtẹ́wọ́ mẹ́ta yẹn, ohun gbogbo tí Àlàní béèrè wípé kó lọ mú wá, bí gbogbo rẹ̀ kàn ṣe dé tó farahàn síwájú rẹ̀ nìyẹn. Iṣu, owó, ẹṣin, àgbò, òbúkọ, gbogbo rẹ̀ ló wà ní ìdúró. Ìyẹn wá nìkan kọ́, àwọn ẹni tí ó rù ẹrù, àwọn ẹni tí ó fa ẹṣin náà dání, gbogbo wọn náà di dúró wámúwámú. Àdìsá bá wí pé ó yá, ẹ gbé gbogbo wọn, ẹ tẹ̀lé mi. Gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí í gbé, wọ́n bá ń gbé wọnú ìlú lọ. Ẹ jẹ́ wá mọ̀ pé nǹkan ìyàlẹ́nu ló tún jẹ́. Ṣàṣà a kàn déédéé gbọ́ wípé ìlú bẹ̀rẹ̀ sí dún. Àwọn àyàn bẹ̀rẹ̀ sí lùlù lọ́tùn lósì. Àwọn aráàlú wọ́n bá bẹ̀rẹ̀ sí jáde. Èmi ló ń dé o, kí ló ń ṣẹlẹ̀ o? Ó yà wọ́n lẹ́nu wípé gbogbo ẹrù tán rí táwọn tó rẹrù rù, wọ́n wá rí i pé ọ̀nà ilé àwọn ẹwà náà ń lọ tààrà. Wọ́n bá ń wò ó wípé kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èké ló di gbọ́ wípé ẹwà fẹ́ ṣègbéyàwó lọ́jọ́ náà. Wọ́n bá ń wípé lóòótọ́, wọ́n débẹ̀, wọ́n débẹ̀, wọ́n fojú ara mi rí ní tó ṣẹlẹ̀. Àwọn obìnrin wọ́n péjọpọ̀, wọ́n fẹ́ rí ní tó ṣẹlẹ̀. Ó jẹ́ ohun ìyàlẹ́nu, ohun tí ò ṣẹlẹ̀ rí. Ẹ̀yin ọmọ mi ṣe ń fọkàn balẹ̀ gbọ́ mi.
Bẹ́ẹ̀ni bàbá.
Wọ́n bá kó gbogbo ẹrù yìí débẹ̀. Nígbà tí Àlàní gan di gbúròó ìlú, ó jáde láti inú ilé pẹ̀lú Àdùkẹ́.